Ènìyàn tí wọ́n pè lórí ìṣà Ìgbòho ṣá Sunday mi Àdìsá tó bá rógun kì í sá. Ọmọ Adéyẹmọ, ẹni tí ó bá mọ̀ Sunday Ìgbòho Adéyẹmọ kò dáyọ̀ mọ́. Orí ní kí n máa jà máa já sọlá ọ̀la ń bí wọn nínú ìbẹ̀rù òsì fọlọ́dọ̀dọ̀ ibi kòkó làbọ̀ta alẹ́ bá ọ̀tá. Bàbá Yọ̀mídé, bàbá Ronaldo Sunday, bàbá Dámilọ́lá Ìgbòho àkàndá ọkọ̀ Adérọ́pò tí ó fẹ́ràn ìyàn jẹ. Ìgbòho Sunday, mo kí ẹ kú ayọ̀. Ìgbòho Sunday, ọjọ́ bí ẹ lónìí. Ọmọ Adéyẹmọ Ìgbòho Sunday, wàá ṣe kú ọkọ̀ Adérọ́pò.
Àdìsá
Ògìdá kọlà láyé lábẹ́ ẹkùn tagìrìgbéra ẹ níjà. Ìgbòho mọ̀rẹ́ ọmọ alágbàdo òde, ọmọ àtàpẹ́tẹ́ wọnú omi, ọmọ gègèlè wodò sànyà. Ìsànyọ̀dé mi láàrin dí, omi kò sí ní kan sí mi lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òde Ìgbòho, ọ̀kan ṣe mí dábọ̀dábọ̀, ọ̀kan ṣe mí máa rọra máa rọra. Ọ̀kan tó kù nígbà tó mọ̀ Ìgbòho, kí ló wá Ìgbòho mọ̀rẹ́ sí? Gbàgede Ìgbòho sùn wọn láìsí bẹ̀rẹ̀, wọn ní kò ní bẹ̀rẹ̀ máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀yin lọ́mọ bẹ́ẹ̀ sì bá bímọ méjì nígbò mọ̀rẹ́, àbíkan bọ́ kó sí amúkan yòókù bọ́ sọ̀yà. A ó mú ìyá rẹ̀ tí ó lọ́rọ̀ gbọ́, a ó fi ìṣẹ̀rù wálé kó lè máa jẹ́ òkútu pa nígbò mọ̀rẹ́. Májàsálá ọmọ wàràmọ̀jẹ́ ọmọ onílé ọ̀la, wàràmọ̀jẹ́ ọmọ onílé ọ̀la, wàràmọ̀jẹ́ ló máa wọ àjèjì wòyí. Wọ́n ṣe ségesège, wọ́n láwọn ò ní gbọ́mi kó símú, àwọn ò ní gbọ́ sọ̀yàwó ẹsẹ̀. Ojú pòfírí gbogbo wọn bomi kó símú, wọ́n sì bó sọ̀yàwó ẹsẹ̀. Ìgbòho mọ̀rẹ́ ọmọ abẹ́rẹ́ mẹ́ta Ìgbòho, ọkọ̀ jẹ́ ọkọ̀ tẹ ọkọ̀ tó kù ní gbogbo aráyé fi ránṣọ ẹ̀rí. Ìyànjẹ́ ní Ìgbòho fẹ́. Ìgbòho mọ̀rẹ́ òkọ̀ kákó ní mọ́ra adáradénújà mẹ́ka wọn dààmú Ìgbòho. Àfẹ̀yìn kí ọmútọ́jọ́ òbí rẹ ní tẹ́ntẹ́n ní Ìgbòho. October 10 lọ́jọ́ tí màmá rẹ̀ wá ẹ̀wá sílé ayé. Ọmọ Adéyẹmọ ọlá bàbá ló mọ́mọ́ yan ẹ̀mí àbàtà ní mọ́jọ́jọ́. Wọ́n fèyí rántí bàbá rẹ̀ àtàtà ọmọ Adéyẹmọ. Ọlá karahun nígbín jẹ mọ́jàsọ́lá. Bámi kí wọ́n ní mo dá kẹ́kẹ́ ilé ẹnìkan ò lè mọ̀ tán kó jẹ́ alájú ilé bàbá ta ló fẹ́ mọ̀lẹ́ ẹni jẹ́ ni lọ. October 10 la fi rántí ọjọ́ bí ẹnìyẹn. Ọjọ́ tó ń lọ kò yẹ nìkan. Èdùmàrè kò ṣe é jìgọ̀ ẹ̀mí ní sára fún gbogbo àgbàjọ pẹ́ láyé. Ìgbòho Sunday, mo kí ẹ kú ayọ̀. Ọmọdé ẹ mọ Ìgbòho Sunday, ọjọ́ bí ẹ lónìí. Màmá ni ọba mi kí. Ìgbòho Sunday, wàá ṣe púpọ̀ ẹ̀ láyé. Ozone root kọ̀ṣọ̀ wọ́n kí ẹ. Ìgbòho Sunday pé ó kú ayọ̀. Ìgbòho Sunday, ọjọ́ bí ẹ lè ní mo wí. Wàá ṣe púpọ̀ ẹ̀ láyé.
Adára.